Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
Gbogbo ògo, gbogbo ọlá la dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run wa.
We return all glory and adoration back to our God,
Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
the God that answered prayers.
A wí pé ògo ni fún orúkọ rẹ̀.
We say glory be to your name.
Kí a tó tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ yìí,
Before we continue in this ministration,
ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
let us praise the King of Kings.
Ẹ jẹ́ á fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him in songs.
Mo wà láyé, mo wà láyé, a ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo tún wà láyé. A ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ ló yẹ.
Bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rèé. Olùtọ́jú ènìyàn o.
Bàbá olùtọ́jú ènìyàn.
Sára rẹ̀ náà rèé o.
Ara rẹ̀ náà rèé.
Ah,
Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rèé.
Bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rèé. Olùtọ́jú ènìyàn o.
Bàbá olùtọ́jú ènìyàn.
Sára rẹ̀ náà rèé o.
Sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rèé.
Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́,
Olóore ọ̀fẹ́ o.
ẹlẹ́rù níyìn,
Ọlọ́run àgbáyé.
Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn,
Olóore ọ̀fẹ́ o. Ẹlẹ́rù níyìn.
Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́.
Èmi aláyé ló máa gbé ọ̀gá o, òkú kò lè yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́.
Níwọ̀n ìgbà tí mo wà láàyè lèmi yóò máa yìn ọ́.
Alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́.
Wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our worship be accepted.
Lóòrọ̀ yìí, à ń gbàdúrà látinú ìwé Léfítíkù
This morning, we're praying from book of Leviticus,
orí 10,
chapter 10,
ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 2.
From verse 1 to 2.
Ìwé Léfítíkù
Book of Leviticus,
orí 10,
chapter 10,
a ó ka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 rẹ̀.
We shall read verse 1 and 2.
Mò ń dúró dè wá ká ṣí ọ̀rọ̀ Ọlọ́run yẹn sí ìwé Léfítíkù.
I'm waiting for us to turn our Bibles to Leviticus.
Leviticus chapter 10 verse 1 to 2.
Ìwé Léfítíkù orí 10 ẹsẹ̀ 1 títí dé 2.
Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé àti Nádàbù àti Abihu,
The word of God reads us. And Nadab and Abihu,
àwọn ọmọ Árónì, olúkúlùkù wọn mú àwo tùràrí rẹ̀,
the sons of Aaron, took either of their censer
wọ́n sì fi iná sínú wọn,
and put fire therein,
wọ́n sì fi tùràrí sórí wọn,
and put incense thereon,
wọ́n sì mú àjèjì iná wá síwájú Olúwa
and offered strange fire before the Lord,
tí òun kò fi àṣẹ fún wọn.
which the Lord commanded them not.
Ẹsẹ̀ 2.
Verse 2.
Iná sì ti ọ̀dọ̀ Olúwa jáde,
And there went out fire from the Lord and devoured them,
ó sì run wọ́n, wọ́n sì kú níwájú Olúwa.
and they died before the Lord.
À ń ṣiṣẹ́ lórí àkọlé tí mo pè ní iná àjèjì.
We are working on what I've titled Strange Fire.
Iná àjèjì.
Strange Fire.
Nádàbù àti Abihu,
Nadab and Abihu
wọ́n jẹ́ ọmọ Árónì.
were sons of Aaron.
Wọ́n ti ìdílé wòlíì wá.
They came out from the prophet's family.
Wọ́n ti ìdílé àlùfáà wá.
They were from the priest's lineage.
Kì í ṣe pé wọ́n lọ sínú pẹpẹ wọ́n sun tùràrí lọ́lọ́run ṣe pa wọ́n.
It was not because they went to the altar to offer incense.
Kì í ṣe pé torí pé wọ́n mú iná
It wasn't because they took fire
lọ síwájú Olúwa ni Ọlọ́run ṣe pa wọ́n.
before the Lord that made God kill them.
Ṣùgbọ́n wọ́n mú iná àjèjì wá síwájú Olúwa.
But they took strange fire before the Lord.
Ọlọ́run ti pàṣẹ.
God had commanded.
Ó ti bá Mósè sọ̀rọ̀.
He had spoken to Moses.
Ó ti fi àṣẹ fún Árónì lẹ́yìn tí wọ́n kọ́ tẹ́ḿpìlì ró tán.
He had commanded Aaron after the temple was built.
Ṣùgbọ́n àwọn méjì wọ̀nyí, wọ́n lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run.
But these two, they went against the word of God.
Ohun t'Olúwa ní kán má ṣe,
Those things the Lord instructed them not to do were the things they indulged in.
òun ni wọ́n lọ ṣe. Bíbélì wípé wọ́n sì mú àjèjì iná wá síwájú Olúwa
The Bible says, and they offer strange fire before the Lord, which he commanded them not.
tí òun kò fi àṣẹ fún wọn. Tẹ́ bá wá wo ẹsẹ̀ 2, Bíbélì wípé iná sì ti ọ̀dọ̀ Olúwa jáde,
If you look at verse 2, the Bible says, and fire came from the Lord and devoured them, and they died before the Lord.
ó sì run wọ́n, wọ́n sì kú níwájú Olúwa. Àwọn ènìyàn wọ̀nyí, iṣẹ́ Olúwa náà ni wọ́n ń ṣe.
These ones were also doing the work of the Lord.
Ṣùgbọ́n àjèjì iná ni wọ́n mú lọ sí orí pẹpẹ.
But they took strange fire to the altar.
Àjèjì iná tí Ọlọ́run ò pa láṣẹ òun ni wọ́n mú lọ.
They took a strange fire the Lord has not commanded them to the fire, to the altar.
Ọlọ́run sì ṣe ìdájọ́ wọn láìsí àánú.
And the Lord judged them mercilessly.
Ó sì lù wọ́n pa kí àwọn tó kù bá lè kọ́ ẹ̀kọ́ lára wọn.
He struck them for the rest to learn from them.
Arákùnrin àti arábìnrin, nínú ìrìn àjò rẹ pẹ̀lú Olúwa,
Brothers and sisters, in your journey with the Lord,
ìwọ àgọ́ ara rẹ ní tẹ́ḿpìlì Ọlọ́run.
your body is the temple of the Lord.
Àwọn nǹkan tó ń ṣe
Those things you're doing as a child of God,
gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a máa tọ́ka sí bóyá iná tó dára ló mú lọ sínú pẹpẹ àbí àjèjì iná.
it indicates if you're taking a good fire to the altar or a strange one.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, bó bá ti ń yọ ẹ̀ṣẹ̀ dá,
As a child of God, once you commit secret sins,
ó mú àjèjì iná wọ tẹ́ḿpìlì Ọlọ́run ni.
it means you are taking strange fire to God's temple.
Bó bá ti ń ṣe ohun tó lòdì sí ọ̀rọ̀ Olúwa,
When you begin to do things that contradicts the word of the Lord,
ó mú iná àjèjì wọnú pẹpẹ.
it means you are taking strange fire to the altar.
Àwa ni tẹ́ḿpìlì Ọlọ́run.
We are the temple of the Lord.
Ẹni tó bá bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́,
Anyone that destroys the temple of the Lord, the Lord shall strike such person.
Olúwa yóò kọjú ìjà sí. Nínú ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run, ǹjẹ́ ìwọ náà máa mú iná àjèjì wọnú pẹpẹ?
In your walk with God, haven't you been offering strange fire on the altar?
Ṣé ìwọ náà máa dáná àjèjì
Haven't you been setting a strange fire as a result of your sins, such that you think no one is seeing you, that you doesn't belong to you, You seek it.
nípa àwọn ẹ̀ṣẹ̀ rẹ tó máa wò pé ẹnikẹ́ni ò rí ọ? Ohun tí kìí ṣe tiẹ̀ wàá mú. Wọ́n á ní kó lọ ra nǹkan wá lọ́fíìsì.
They ask you to go get something in the office.
Wàá fi díẹ̀ kún.
You had to it.
A rò pé ìfà ló ń rí yẹn.
You will think you are taking extra.
Iná àjèjì ni o.
That is a strange fire.
Iná àjèjì ni.
That is a strange fire.
Iná àjèjì dẹ̀ lè wà nínú àgọ́ ara èèyàn.
And strange fire can be in a man's body.
Tó bá di ọjọ́ kan, ó máa blow bí bọ́ǹbù ni.
One day, it will explode like a time bomb.
Ẹ bá wo ìgbé ayé àwọn ọmọ Árónì yẹn,
If you take a look at the lives of the sons of Aaron,
a ti máa lóhun táwọn náà ń ṣe pamọ́.
there's something they've been doing secretly.
Ṣùgbọ́n lọ́jọ́ tí bọ́ǹbù iná yẹn máa blow,
But the day the bomb exploded, the two of them died.
àwọn méjèèjì ni wọ́n kú sọnù. Báwo ni ènìyàn ṣe lè mú iná àjèjì wọ inú pẹpẹ
How can a man bring strange fire to the altar
tàbí wọnú ayé ara rẹ̀?
or into his own life?
Àkọ́kọ́ ni kéèyàn máa yọ ẹ̀ṣẹ̀ dá.
The first is to commit secret sins.
Tí èèyàn bá ti ń dá ẹ̀ṣẹ̀, ó ń dá iná àjèjì.
When a man commits secret sins, such person is setting strange fire.
Tó bá ti ń yọ́ dá ẹ̀ṣẹ̀
When you commit sin secretly,
tó ń ṣe lòdì sí ọ̀rọ̀ Olúwa, ẹni yẹn ń dá iná àjèjì.
which is against the word of the Lord, such person is creating a strange fire.
Kì í ṣe ẹ̀ṣẹ̀ nìkan lèèyàn fi ń dáná àjèjì.
It is not just sin that makes a man create a strange fire.
Báwo ni ènìyàn ṣe ń dáná àjèjì?
How can a man set a strange fire?
Ẹnikẹ́ni tó bá ń gbàdúrà òdì lé ọ lórí,
Any man who prays strange prayer against you is setting strange fire.
ó ń dá iná àjèjì. Báwo ni ènìyàn ṣe lè dá iná àjèjì?
How can a man set a strange fire?
Ẹnikẹ́ni
Anyone
tó ń lọ sórí pẹpẹ àdúrà tó ń béèrè fún ikú rẹ̀,
who goes to the altar of prayer that is demanding for your death, such person is setting a strange fire.
iná àjèjì ló ń dá. Báwo la ṣe lè dáná àjèjì?
How can strange fire be set?
Ẹnikẹ́ni tó bá ti ń sáré káàkiri fún ìpalára rẹ̀,
Anyone running after skelter for your oath
tó mú àwòrán rẹ̀ káàkiri
that is taking your pictures here and there in order to carry out an evil assignment, that person is setting a strange fire.
fún iṣẹ́ ibi, iná àjèjì ni ẹni yẹn ń dá. Èmi ń gbàdúrà fún ọ, ẹnikẹ́ni tó ń dáná àjèjì nítorí rẹ̀ yóò forí ara rẹ̀ gbé.
I'm praying for you. Anyone setting strange fire because of you,
Àmín Jésù.
such person shall bear it by himself.
Báwo la ṣe ń dáná àjèjì?
How can we set strange fire?
Tàbí ta lẹni tó ń dáná àjèjì?
Or who sets strange fire?
Ẹnikẹ́ni tó ń fi ọ̀rọ̀ ẹnu ba tiẹ̀ jẹ́ lọ́dọ̀ olóore rẹ̀,
Anyone who blackmails you before your benefactor,
iná àjèjì ló ń dá.
such person is setting a strange fire.
Iná àjèjì yẹn dẹ̀ máa jó wọn run.
And that strange fire will consume them.
Báwo ni a ṣe ń dáná àjèjì?
How can strange fire be set?
Ẹnikẹ́ni tó lọ bẹ òkùnkùn lọ́wẹ̀ lòdì sí ayé rẹ̀, ó ń dáná àjèjì.
Anyone who goes to seek for help from darkness against your life, such person is setting a strange fire.
Ta lẹni tó ń dáná àjèjì?
Who is setting strange fire?
Àwọn tí wọ́n ti rí ògo rẹ̀, àwọn tí wọ́n ti rí ìdìde rẹ̀, àwọn tí wọ́n rí ọlá rẹ̀, tí wọ́n wá ń sáré kiri pé àfi kó o wálẹ̀.
Those who have seen your glory, those who have seen your rising, those who saw your worth, and they are now running here and there just to pull you down.
Iná àjèjì ni wọ́n ń dá.
They are setting up a strange fire.
Ọlọ́run yóò sì ṣe ìdájọ́ wọn.
And God will judge them.
Ta lẹni tó ń dáná àjèjì?
Who is setting strange fire?
Ẹni tó lọ ń fi ọ́ sùn lórí pẹpẹ òkùnkùn,
Anyone reporting you on the altar of darkness is setting a strange fire.
ó ń dáná àjèjì. Ó kọ orúkọ rẹ̀, ó kọ orúkọ àwọn ọmọ rẹ̀, ó mú lọ lé aláwo, ó mú lọ lé oníṣègùn.
He wrote your name. Person wrote the names of your children and took it to the house of an herbalist. Person took it into the hands of wizards.
Ẹni yẹn ń dá iná àjèjì.
Such person is setting a strange fire.
Lórúkọ Jésù, iná yẹn máa jó wọn run.
In the name of Jesus.
Àmín Jésù.
That fire shall consume them.
Ta lẹni tó ń dáná àjèjì?
Who is setting strange fire?
Ẹni tó fi Ọlọ́run àpáta ayérayé sílẹ̀,
That is the man who has left the God who is the rock of ages
tó wá lọ ń sin Ọlọ́run àjèjì,
and begins to serve a strange God.
ó ń dáná àjèjì ni o.
Such person is setting a strange fire.
Tàbí ẹni tó ń wá síwájú Olúwa tó ń lọ sílé ìjọsìn,
Or somebody who comes before the Lord in the church that is still goes here and there to seek metaphysical help from herbalists and false prophets that says God doesn't reject metaphysical help.
tó tún wá jò káàkiri, tó ń lọ lé aláwo, tó ń lọ lé àwọn wòlíì èké, tó sọ pé Ọlọ́run ò kọ́ àjò, á fún lọ́ṣẹ dúdú kó fi wẹ̀,
Such person will be given black soap to have his hour.
wọ́n á fún lẹ́yìn kó lọ fi para, là máa ṣiṣẹ́ ìràpadà fún ẹ.
Such person will be given a local head to rub the body. They'll be doing works of redemption for you.
Lọ ra àgbò wá, lọ ra pẹ́pẹ́yẹ wá.
Go and buy ram. Go and buy a duck.
Iná àjèjì ló ń dá o.
That is strange fire yourself.
Bíbélì dẹ̀ sọ pé ìpọ́njú àwọn tó bá tọ Ọlọ́run mìíràn lẹ́yìn
And the Bible says, the affliction of those who seek other gods shall be many.
yóò pọ̀ jọjọ. Tètè ronúpìwàdà lónìí, tún ọ̀nà rẹ ṣe, kí ìbínú Olúwa
Quickly repent of it today. Let your wish be repaired before the Lord.
In order not to experience the wrath of God.
kó lè jìnnà sí ọ. Kí làwọn nǹkan tí iná àjèjì máa ń mú wá sínú ayé ènìyàn?
What are the things the strange fire brings into a man's life?
Iná àjèjì a máa mú ikú òjijì wá bó ṣe ṣẹlẹ̀ sí Nádàbù àti Ábíhù.
Strange fire brings sudden death as it happened to Nadab and Abihu.
Iná àjèjì a máa jó nǹkan rere run.
Strange fire will consume good things.
Iná àjèjì a máa tú ohun rere téèyàn ti kó jọ, a máa tú ká.
Strange fire is going to scatter what good things one has gathered.
Iná àjèjì a máa fi làálàá èèyàn ṣòfò.
Strange fire will waste one's efforts.
Iná àjèjì a máa mú kógun wọnú ayé ènìyàn lójijì.
Strange fire will give access to battles into a man's life suddenly.
Iná àjèjì a máa fa àṣìṣe sínú ayé ènìyàn.
Strange fire will result into error in a man's life.
Iná àjèjì ó lè ba iṣẹ́ jẹ́ mọ́yàn lọ́wọ́.
Strange fire can destroy a man's work.
Iná àjèjì lè wà nínú àgọ́ ara èèyàn
Strange fire can be in a man's body
kó dẹ̀ máa yọ àlàáfíà ènìyàn lẹ́nu.
and be tormenting such person's health.
Tí èèyàn bá ń dáná àjèjì, ó lè di ọ̀tá Ọlọ́run lójijì.
When a man is setting the strange fire, it can suddenly become God's enemy.
Yẹ ọ̀nà rẹ wò nínú àwọn ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run.
Examine your way in your relationship with God.
Ṣé wọn náà máa dáná àjèjì lórí pẹpẹ àdúrà rẹ?
Hope you are not setting strange fire on the prayer altar.
Ṣé kìí ṣe pé wàá gbàdúrà díẹ̀, wàá lọ ṣe tinú ayé díẹ̀?
Hope it's not that you pray a little and you go into the world a little.
Ṣé Kìrìsìtẹ́nì la mọ̀ ọ́ sí nínú ìjọ?
Are you known to be a Christian in the church?
Ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ ọ́ sí nínú ayé.
And you are known to be something else out there in the world.
Tó bá ṣì ń dáwọ́lé ẹ̀ṣẹ̀, ó mú iná àjèjì wọnú ayé rẹ.
If you still lay your hands on sin, you are bringing strange fire into your life.
Àfi kó o ronúpìwàdà lónìí kí iná àjèjì kó má bàa nípa lórí rẹ.
Except you repent of it today. For the strange fire to become void in your life.
Torí ẹni bá ń dáná àjèjì,
Because anyone who sets a strange fire,
Ọlọ́run náà máa mú iná rẹ̀ wá sórí rẹ̀.
God is bringing his fire upon such life.
Nígbà tí Nádàbù dá iná àjèjì
When Nadab created the strange fire
àti ìkejì rẹ̀ Ábíhù, Ọlọ́run náà mú iná tiẹ̀ wá,
with his brother Abihu, God brought his own fire as well.
ó sì fi iná rẹ̀ run wọ́n.
And he consumed it with his fire.
Lórúkọ Jésù, iná Olúwa ò ní jó wa o.
In the name of Jesus,
Àmín Jésù.
the fire of the Lord will not consume them.
Bíbélì sọ ó ní Ọlọ́run wa iná ajónirun ni.
The Bible says our God is a consuming fire.
Lónìí mo fẹ́ kó o bá Ọlọ́run làjà.
Today, I want you to reconcile with God.
Tó bá ní àwọn tí wọn náà ń dáwọ́lé tó ti ń farahàn gẹ́gẹ́ bí iná àjèjì,
If there are things you lay your hands on that is appearing as a strange fire, repent from it and repent.
jáwọ́ nínú rẹ̀ kí o ronúpìwàdà. Bákan náà, tó bá jẹ́ pé ọ̀tá ń dá iná àjèjì sínú ìgbéyàwó rẹ,
Also, if the enemy is setting the strange fire into your marriage, into the works of your hand, into the lives of your children,
sínú iṣẹ́ rẹ, sínú ayé àwọn ọmọ rẹ, níbi a ti ń lọ sínú àdúrà yìí, iná àjèjì wọn, Ọlọ́run yóò dá lé wọn lórí.
as we begin to pray, that strange fire
Àmín Jésù.
shall be turned upon them.
Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Let us pray.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ Ọlọ́run o máa gba ìjà mi jà láàárọ̀ yìí, o sì máa pa iná ogun tí ọ̀tá dá sínú ayé mi.
You say, my Father, I thank you because you, God, will fight my battles this morning. And you will silence the fire of battle the enemy has set in my life.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ láàárọ̀ yìí torí pé ìwọ Ọlọ́run yóò gba ìjà mi jà.
My Father, I thank you this morning because you will plead my cause.
Mo dúpẹ́ torí pé ìwọ Ọlọ́run yóò paná ogun tí ọ̀tá dá sínú ayé mi.
Thank you because you are going to quench the fire of battle the enemy has set in my life.
Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Ọlọ́run ẹ gba ìyìn mi.
Oh Lord, accept my thanks. Accept my praises. Accept my thanks. Accept my praises.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, Ọlọ́run àwọn ọmọ ogun, torí pé láàárọ̀ yìí ó gba ìjà mi jà, ó sì pa iná ogun tí ọ̀tá dá sínú ayé mi.
Thank you, Lord. Oh God of hosts. Because this morning you will fight my battles and you will quench the fire of battle which the enemy has set in my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi láàárọ̀ yìí.
You say, my Father, I confess my sins today.
Tó bá ní ohun tí mò ń dáwọ́lé tèmi náà fi ń dá iná àjòjì sórí pẹpẹ àdúrà mi,
If there's anything I've laid my hands upon that makes me set strange fire on my prayer altar,
tó bá ní ohun tí mò ń dáwọ́lé bí ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí n máa dá iná àjèjì sínú ayé mi, Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
if there's anything I've laid my hands on as sin that makes me set up strange fire into my life, Lord, forgive me and cleanse my sins.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, tó bá ní ohun tí mò ń dáwọ́lé bí ẹ̀ṣẹ̀ èyí tó ń jẹ́ kí n máa dáná àjèjì sínú ayé mi àti sórí pẹpẹ àdúrà mi, mo jẹ́wọ́ wọn láàárọ̀ yìí.
My Father, oh Lord, if there's anything I'm laying my hands on as sin that is making me set up strange fire into my life and prayer altar, I confess them to you.
Olúwa dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, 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 dáríjì mi.
Oh Lord, forgive me and cleanse my sins. Forgive me. Cleanse my sins. Forgive me, Lord. Cleanse my sins. Forgive me, Lord. Cleanse my sins. Forgive me, Lord. Cleanse my sins. Forgive me. Cleanse my sins.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, dáríjì mi. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
We have prayed.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wà ní bàbá mi o, agbára láti máa rìn nínú ìwà mímọ́, Olúwa gbé wọ̀ mí.
My Father, in holiness. Oh Lord, release it to me.
Kí n má bàa dá iná àjèjì sínú ayé mi.
In order not to set straight
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, agbára láti máa rìn nínú ìwà mímọ́ tí mi ò fi ní dá iná àjèjì sínú ayé mi, tí mi ò fi ní dáná àjèjì sórí pẹpẹ àdúrà mi.
My Father, Power to walk in holiness. In order not to set straight fire For me not to set straight fire my prayer altar.
Olúwa gbé wọ̀ mí.
Oh Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Release upon me, Lord.
Olúwa gbé wọ̀ mí.
Release upon me, Lord.
Olúwa gbé wọ̀ mí.
Release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Release upon me, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call the name of Jesus.
Wà ní bàbá mi o, alágbára òkùnkùn wo ló dúró lórí pẹpẹ òkùnkùn
I say, my Father, which strong man is standing on the evil altar
tó ń dáná ogun sínú ayé mi láti bà tèmi jẹ́?
that is setting the fire of battle now to destroy my life?
Olúwa fìbínú kọlù.
Oh Lord, strike such person with anger.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, alágbára òkùnkùn wo ló dúró sórí pẹpẹ òkùnkùn tó ń dá iná ogun sínú ayé mi, tó ń dáná àjèjì sínú ayé mi láti da ọ̀nà mi rú?
My Father, any strong man standing on the altar of darkness that is setting the fire of that is setting in order to scatter my Lord, strike such with your anger.
Olúwa fìbínú kọlù. Olúwa fìbínú kọlù. Olúwa fìbínú kọlù.
Strike him with your anger.
Olúwa fìbínú kọlù.
Strike him with your anger.
Olúwa fìbínú kọlù.
Strike him with your anger.
Olúwa fìbínú kọlù.
Strike such person.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o, àwọn abínú ògo nílé bàbá mi,
Say, my Father, those that are angry of a man's glory in my father's house, those who are threatened by one's glory in my father's house,
àwọn abínú ògo nílé ìyá mi, tí wọ́n ń dá iná ogun sórí ayé mi nítorí ògo tí mo gbé wá sáyé, Olúwa fìbínú kọlù wọ́n.
that are setting the fire battle because of my God's given glory. Strike them by your
Ẹ kígbe, ẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of My Father,
Bàbá mi o, Olúwa, àwọn abínú ògo nílé bàbá mi, àwọn abínú ògo nílé ìyá mi, tí wọ́n ń dáná ogun sínú ayé mi nítorí ògo àbáwáyé mi, Olúwa fìbínú kọlù wọ́n.
angry at my glory, those who are angry at my glory in my mother's house, that are setting the fire battle into my life Strike them.
Fìbínú rẹ kọlù wọ́n. Fìbínú rẹ kọlù wọ́n.
Strike them with your anger.
Fìbínú rẹ kọlù wọ́n.
Strike them with your anger.
Fìbínú rẹ kọlù wọ́n.
Strike them with your anger.
Fìbínú rẹ kọlù wọ́n.
Strike them, Lord.
Fìbínú rẹ kọlù wọ́n.
Strike them, Lord.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name I pray.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wà ní bàbá mi o, ta lẹni tó ń sáré kiri tó ń dáná ogun láti da ìrìn àjò mi rú,
Say, my Father, who is running here and there, that is setting the fire of battle to scatter my battle.
níbi tó ti ń sáré kiri, Olúwa fìbínú kọlù.
Wherever the person is striving, strike such person
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ta lẹni tó ń sáré kiri nítorí tèmi láti bà tèmi jẹ́?
Father, is running here and there because of me,
Olúwa, níbi tó ti ń sáré kiri, fìbínú kọlù, fìbínú kọlù.
wherever is running,
Alágbára òkùnkùn tó ń sáré kiri nítorí ọ̀rọ̀ mi, tó ń sáré kiri nítorí ọ̀rọ̀ àwọn ọmọ mi, tó wá ń dáná ogun sínú ayé wa, Olúwa fìbínú kọlù.
because of my case, that is running here and there setting the fire of battle into our lives. Strike him with your anger.
Olúwa fìbínú kọlù.
Lord, strike such person.
Olúwa fìbínú kọlù.
Lord, strike such person.
Olúwa fìbínú kọlù.
Strike such person.
Olúwa fìbínú kọlù.
With your anger.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Iná ogun tí ọ̀tá dá sínú iṣẹ́ mi,
The fire of battle the enemy has set in my Lord, quench
Olúwa bá mi pa. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, iná ogun tí ọ̀tá dá sínú iṣẹ́ mi, Olúwa bá mi pa.
My Father, the fire of the enemy has set Lord, quench it.
Olúwa dìde láàárọ̀ yìí.
Oh Lord, arise.
Iná ogun tí ọ̀tá dá sínú iṣẹ́ ọwọ́ mi, Olúwa bá mi pa.
The fire of battle the enemy is set to the works of my Oh Lord, quench it.
Olúwa bá mi pa.
Father, quench it.
Olúwa bá mi pa.
Quench it, Lord.
Olúwa bá mi pa.
Oh Lord, quench it.
Olúwa bá mi pa.
Quench it, Lord.
Iná ogun tí ọ̀tá dá sínú iṣẹ́ mi, Olúwa bá mi pa.
The enemy has sent to my work. Oh Lord, quench it.
Olúwa pa.
Quench it, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Fẹ́ kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
I'd like you to pray the prayer for your children.
Iná ogun tí ọ̀tá dá sínú ayé àwọn ọmọ mi,
The fire of battle the enemy has set into my children's life
tó wá ń yọ ìrìn àjò ayé àwọn ọmọ yìí lẹ́nu,
that is tormenting the journey of their lives.
Olúwa bá mi pa.
Oh Lord, quench it.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of My Father,
Bàbá mi o, iná ogun tí ọ̀tá dá Sínú ayé àwọn ọmọ mi láti da ọ̀nà wọn rú.
the fire of battle the
Olúwa bá mi pa. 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 Olúwa pa. Olúwa pa. Iná ogun tí ọ̀tá dá sínú ayé àwọn ọmọ mi láti da ìrìn àjò wọn rú. Olúwa bá mi pa. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ìwọ náà sọ fún Ọlọ́run.
You to tell it to God.
Iná ogun tí ọ̀tá ń dá lọ́wọ́lọ́wọ́ nítorí tèmi
The fire of battle the enemy is setting currently because of me.
láti yọ ìrìn àjò mi lẹ́nu lọ́dún yìí.
In order to torment my journey this year.
Olúwa bá mi pa.
Lord, quench it.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, iná ogun tí ọ̀tá ń dá lọ́wọ́lọ́wọ́ láti da ìrìn àjò ọdún yìí rú mọ́ mi lọ́wọ́.
In order to scatter the journey of this year.
Olúwa bá mi pa.
Lord, quench it.
Bá mi pa.
Quench it, Lord.
Bá mi pa.
Quench it.
Bá mi pa.
Quench it.
Bá mi pa.
Quench it.
Bá mi pa.
Quench it, Lord.
Iná ogun tí ọ̀tá ń dá lọ́wọ́lọ́wọ́ nítorí tèmi.
Fire of battle Because of me.
Olúwa pa o.
Quench it, Lord.
Olúwa bá mi pa. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àbò ṣàkíyèsí pé ìgbéyàwó yẹn, ayọ̀ ò sí níbẹ̀ mọ́.
Or you notice that there is no more joy in that marriage.
Ó ṣàkíyèsí pé àlàáfíà ti kúrò nínú ìgbéyàwó rẹ.
You notice that peace is no longer in your marriage.
Tàbí obìnrin àjèjì kan wà níbì kan tó ń yọ ilé yẹn lẹ́nu.
Or there's a strange woman somewhere that is tormenting that home.
Orúkọ Jésù, kó gbàdúrà báyìí.
Call the name of Jesus and pray like this.
Wà ní bàbá mi o.
You say, my Father,
Iná àjèjì tóbìnrin àjèjì ń dá lọ́wọ́lọ́wọ́
the strange fire the strange woman is setting currently in my marriage.
nínú ìgbéyàwó mi. Olúwa bá mi pa.
Oh Lord, quench it
Kó o sì kọlu obìnrin àjèjì náà.
and strike such strange
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, iná àjèjì tí obìnrin àjèjì tó ń dá lọ́wọ́lọ́wọ́ lórí ìgbéyàwó mi, Olúwa bá mi pa, kí o sì kọlu obìnrin àjèjì náà.
Strike such strange woman.
Olúwa bá mi pa, kí o sì kọlu obìnrin àjèjì náà. Olúwa bá mi pa, kí o sì kọlu obìnrin àjèjì náà. Gbọ́, Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ̀yin obìnrin, ẹ ó tún àdúrà yẹn gbà.
The sisters are going to repeat the prayer.
Màmá kan la gbàdúrà fún.
We prayed for a woman,
Wedding 32 years.
a wedding of 32 years.
Lọ́kọ bá lóhùn ló bá dédé sọ pé òun ò ṣe mọ́.
And the husband all of a sudden said he was no longer interested.
Àwọn wọ̀nyí ti dàgbàlagbà o.
These ones are old enough.
Bàbá yẹn máa kúrò nílùú Amẹ́ríkà.
The man will leave the US and come to Nigeria
Á wá sí Nàìjíríà. Wá rọ ọmọ kékeré kan.
and saw one young lady,
Ọmọ tó ṣẹ̀ jáde yunifásitì.
a lady who just graduated from the university.
Ọlọ́run ló mọṣẹ́ burúkú tó ọmọbìnrin yẹn lọ ṣe.
Only God knows what that lady did.
Bàbá lóun ò padà, bàbá lóun ò fẹ́ padà sí Amẹ́ríkà mọ́.
And the man said he was not returning back to the US.
Ó fẹ́ jókòó ti
That he wants to stay with
ọmọ ní Nàìjíríà.
the lady in Nigeria.
Ó jẹ́ gbàdúrà kó má bàa gbàdúrà.
Better pray so you don't start praying about Nigeria.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan, ẹ̀yin obìnrin.
Call on Jesus once more.
Iná àjèjì tóbìnrin àjèjì ń dá nítorí ìgbéyàwó mi.
Every strange fire a strange woman is setting because of my marriage.
Olúwa pa iná náà.
Oh Lord, quench it and strike such woman.
Kó o sì kọlu obìnrin àjèjì náà. Ẹ kígbe, ẹ gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Iná àjèjì tí obìnrin àjèjì ń dá lórí ìgbéyàwó mi.
every strange fire that the strange woman is setting
Olúwa pa iná àjèjì náà kí o sì kọlu obìnrin àjèjì náà.
Strike such woman.
Ẹ gbàdúrà. Iná àjèjì tí obìnrin àjèjì ń dá lórí ìgbéyàwó mi.
Strange fire a strange woman is setting over my marriage.
Olúwa pa iná náà kí o sì kọlu obìnrin àjèjì náà.
Lord, quench it and strike the strange one.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olórin yẹn ní iná ayé ẹ ò jẹ́ ó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórí tí mo ń gbọ́. Iná ayé ẹ ò jẹ́ ó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá.
Mẹ́ta.
We have three more prayers to pray.
Mo ń gbàdúrà fún ẹ bí ìrìn àjò ọdún yìí ti ń lọ díẹ̀díẹ̀.
I pray for you as the journey of this year is going gradually.
Iná ayé ò ní jó ọ.
Àmín Jésù.
The fire of this world will not consume you.
Bàbá ń sọ̀rọ̀ nípa iná ayé.
When we talk about the fire of the world,
Àwọn iná kan wà tí èèyàn ò lè fojú rí.
there are some fires you can't see with your physical.
A kàn ṣáà rí pé ogun dìde ni.
Suddenly you will just experience battle.
Ohun gbogbo tẹ́ni yẹn dẹ̀ ti kó jọ.
Everything such man has gathered.
A wá bẹ̀rẹ̀ sí ní tà á.
So person begin to sell it out.
Àwọn èèyàn ní "Ah, báwo lè ìgbà wo leléyìí bẹ̀rẹ̀?"
People will then say, "Ah, when did this one start?"
Tó ń pè nínú ayé nìyẹn o.
That is what we call the fire of the world.
Ẹni tó wà lálàáfíà tí ò ṣàìsàn rí.
Somebody who used to be healed and healthy.
Akọni wọn àwọn wọ́n discover nǹkan kan nínú ẹ̀ ni.
And to be said that something has been discovered in the body.
Wọ́n ṣàwà wá orúkọ kan fún àwọn dókítà yẹn á wá orúkọ kan fún.
The doctors will give it a name.
Ah, ẹ jẹ́ á gbàdúrà.
Let's pray.
Inú ayé kan nìyẹn.
That's the fire of the world.
Ẹ wo Nàìjíríà wa yìí.
Look at Nigeria.
Nígbà tí táǹkà bá dànù pẹ̀lú epo, ẹ mọ iye àwọn tí wọ́n ti kú nípa pé táǹkà dànù, tí iná jó wọn, tí wọ́n sì kú.
Whenever a tanker express accident with the fuel, a lot of people will die. A lot of people have experienced it and died.
Inú ayé kan nìyẹn.
That's under fire.
Olúwa, bí ọdún yìí ti ń parí lọ,
Lord, as this is going to
Parí lọ.
àtèmi àti ilé mi,
Àtèmi àti
I and my house.
má jẹ́ kí inú ayé ó jó wa.
Kí inú ayé ó
Don't let the
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, bí ọdún yìí ti ń parí lọ, àti èmi àti ilé mi, má jẹ́ kí inú ayé ó jó wa. Àtèmi àti àwọn ọmọ, má jẹ́ kí inú ayé ó jó wa. Àtèmi àti aya mi, má jẹ́ kí inú ayé ó jó wa. Má jẹ́ kí inú ayé ó jó wa. Má jẹ́ kí inú ayé ó jó wa. Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ti dá lóró.
Many women have been tormented.
Tí wọ́n bá dá wọn lóró tóun náà wá pariwo pé iná ọmọ jó òun.
After they have been tormented, they will then shout that, oh, they have lost a child.
Ẹni tí iná ọmọ bá jó, wọ́n gba ọmọ lọ́wọ́ rẹ̀ ni.
A man who experienced such is because they have taken his child.
Ìwọ tó ṣàmì, iná ọmọ ò ní jó ọ.
For you that can say,
Àmín Jésù.
Ẹ pe orúkọ Jésù pẹ̀lú ìtara ní ìgbà mẹ́ta.
that strange fire of the child will not consume you. Call on Jesus three times with zeal.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Èyí tó kù kí ọdún yìí ó parí, má jẹ́ kí iná ọmọ ó jó mi.
for the rest of this year, don't let me lose my child.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, èyí tó kù kí ọdún yìí ó parí, Olúwa, má jẹ́ kí iná ọmọ ó jó mi.
For the rest of this year, let me lose my child.
Má jẹ́ ká yóò fi iná ọmọ jó mi.
Don't let the world take my child.
Ẹ gbàdúrà, ẹ̀yin abiyamọ tòótọ́. Olúwa, bí ọdún yìí ti ń parí lọ, má jẹ́ ká yóò fi iná ọmọ jó mi.
As this is going to an end, don't let the world consume me with the fire.
Má jẹ́ kí ayé fi iná ọmọ jó mi.
Don't let me lose my child.
Bí ọdún yìí ti ń parí lọ, má gbà fún ọ̀tá láti fi iná jó mi.
This is going to an end. Don't permit them to consume me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Tẹ́ bá ka ọ̀rọ̀ Ọlọ́run tí à ń kà yẹn, ó sọ ní ẹsẹ̀ kínní pé àti Nádàbù àti Ábíhù,
If you read that word of God we are reading, he says in verse 1, another sons of Aaron,
àwọn ọmọ Áárónì, olúkúlùkù wọn mú àwo tùràrí lórí rẹ̀, wọ́n sì fi iná sínú wọn, wọ́n sì fi tùràrí sórí wọn, wọ́n sì mú àjèjì iná wá síwájú Olúwa tí òun kò fi àṣẹ fún wọn.
they took incense and put fire in them, and put incense thereon, and offer strange fire before the Lord, which he had not commanded them.
Ìbá wa ka ẹsẹ̀ kejì yẹn, iná kan náà tún wá dáhùn bẹ́ẹ̀.
In verse 2, another fire responded.
Àwọn mú iná kan lọ, ṣùgbọ́n iná kan dáhùn lára wọn.
They took a fire, but another fire responded in their lives.
Bíbélì sọ pé iná sì ti ọ̀dọ̀ Olúwa jáde,
The Bible says, and fire came from the Lord and consumed them.
ó sì run wọn, wọ́n sì kú níwájú Olúwa.
And they died before the Lord.
Ọlọ́run, ẹnikẹ́ni tó ń yọ ìrìn àjò mi lẹ́nu,
But any man tormenting journey of my life,
ẹnikẹ́ni tó ń yọ ìgbéyàwó mi lẹ́nu, ẹni tó ń yọ ògo mi lẹ́nu, ẹni tó ń yọ àwọn ọmọ mi lẹ́nu, ẹni ń yọ iṣẹ́ mi lẹ́nu, Olúwa, jẹ́ kí iná ó ti ọ̀dọ̀ rẹ jáde wá, kí ó sì run wọn sọnù.
anyone tormenting my marriage, any man tormenting my glory, any man tormenting my children, any man tormenting my from you come forth and consume
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of my Father, whosoever
Bàbá mi o, ẹnikẹ́ni tó ń yọ ayé mi lẹ́nu, ẹnikẹ́ni tó ń yọ iṣẹ́ ìránṣẹ́ mi lẹ́nu, ẹnikẹ́ni tó ń yọ ayé àwọn ọmọ àti aya mi lẹ́nu, jẹ́ kí iná ó ti ọ̀dọ̀ rẹ jáde wá, jẹ́ kó jó wọn run, jẹ́ kó jó wọn run, Jẹ́ kó jó wọn run. Jẹ́ kó jó wọn run. Jésù Olúwa wa.
Jesus' name I pray.
Àwa porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Now you call the name of Jesus.
Wàá bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ sí ọ̀sẹ̀ tuntun yìí.
You begin to prophesy to this
Ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You this week hear the word of the Lord.
Ọ̀sẹ̀ ìrànlọ́wọ́ mi ló jẹ́.
It shall be my week of help.
Ọ̀sẹ̀ àánú mi.
It shall be my week of mercy.
Lọ́sẹ̀ yìí, mi ò ní dààmú lórí ọmọ.
This week I shall not struggle with my children.
Lọ́sẹ̀ yìí, mo máa rí ìrànlọ́wọ́ gbà.
In this week I will receive.
Lọ́sẹ̀ yìí, olóore á fire wá mi rí.
In this week my
Ìrìn àjò mi lọ́sẹ̀ á jẹ́ ìrìn àjò àánú.
My journey this week shall be a journey of mercy.
Ohun gbogbo tí n bá dáwọ́lé lọ́sẹ̀ yìí á yọrí sí rere.
Everything I lay my hands upon in this Shall lead to success.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and prophesy.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, ìrìn àjò mi yóò jẹ́ ìrìn àjò àánú.
As I embark on my journey, my journey shall be a journey of In this week,
Lọ́sẹ̀ yìí, mi ò ní kàgbákò.
I shall not calamity this week.
Lọ́sẹ̀ yìí, ibi ò ní ṣẹlẹ̀ sí mi.
No evil shall befall me.
Lọ́sẹ̀ yìí, àtèmi àtilé mi, a ò ní rìn sínú ìṣòro.
I and my household shall not walk into
Ìkóríta tí ogun ń dúró dè wá sí, Olúwa kó finá rìn kọjá níbẹ̀.
that junction battle. Lord, pass through fire.
Ìwọ ọ̀sẹ̀ yìí, ó máa mú ìròyìn ayọ̀ wá fún mi.
Bringing me good news.
Ìwọ ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìrànlọ́wọ́ mi ló máa jẹ́. Ìwọ ọ̀sẹ̀ yìí, nínú rẹ, mi ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́. Máa fi ẹ̀jẹ̀ Jésù bo ara rẹ.
Begin to soak away the blood of Jesus.
Rí ara rẹ bọnú bú ẹ̀jẹ̀ Jésù.
Soak yourself in the pool of the blood of Jesus.
Rí àwọn ọmọ rẹ bọnú ẹ̀jẹ̀ Jésù.
Soak your children in the pool of the blood of Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Múra kó máa ṣe àmín.
Get ready to say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus Christ.
Mo sọ tẹ́lẹ̀, mo sì pa àṣẹ.
I prophesy and I decree.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, iná ayé ò ní jó ọ.
As you embark on your journey this week, this month, and all through the year,
Àmín Jésù.
The fire of the world shall not consume you.
Iná ọmọ ò ní jó ọ.
Àmín Jésù.
The fire of the children.
Ẹni bá pinnu láti dá iná ogun sínú ayé rẹ,
Anyone who has proposed to set the fire of your life,
tàbí ẹni tó ń dáná ogun lọ́wọ́lọ́wọ́, iná láti ọ̀dọ̀ Olúwa yóò kọjú ìjà sí wọn.
or anyone that is currently setting up fire from the Lord,
Àmín Jésù.
shall fight them.
Ẹni ń dáná ogun sínú ìgbéyàwó rẹ, ẹni ń dáná ogun sínú ayé àwọn ọmọ rẹ, ẹni ń dáná ogun sínú iṣẹ́ ọwọ́ rẹ, iná láti ọ̀dọ̀ Olúwa ó yá kó jó wọn.
Anyone setting strange fire into your marriage, anyone setting strange fire to your children's life, anyone setting strange fire to the works of your fire from God,
Àmín Jésù.
let it consume them.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ yìí, gbogbo iná kíná tí ọ̀tá bá dá sílẹ̀ fún ọ, ẹni dáná á kó sínú rẹ.
As you embark on your journey this week, any fire the enemy has set for you,
Àmín Jésù.
anyone who sets it shall fall there.
Ààbò Ọlọ́run á dájú lórí rẹ.
Àmín Jésù.
Á dájú lórí àwọn ọmọ rẹ.
Will show our life and children.
Ó jáde kò wọlé mọ́, kò ní jẹ́ ìpín rẹ.
That each of you going out and not returning shall not be your portion.
Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ayọ̀ ló fi parí rẹ̀.
You have started this year with joy.
Àmín Jésù.
You shall end it with joy.
Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ oṣù yìí, ayọ̀ ló fi parí rẹ̀.
You have started this one with joy.
Àmín
You shall end it in joy.
Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ ló fi parí rẹ̀.
You have started this year in joy.
Àmín
You shall end it in joy.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, we have prayed.
Àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ má jẹ́ ká gbàgbé ìpàdé pàtàkì tá a ní ní ọ̀la, 5 Hours with God.
Please be reminded of our special program this week. Àdúrà wákàtí 5 pẹ̀lú Olúwa.
Ó máa wáyé ní orí òkè wákàtí ìtúsílẹ̀
It will be coming up at our mountain
ní ìlú Ọ̀tà ní dédé aago 10 àárọ̀ sí aago 3 ọ̀sán.
in Ota at exactly 10 a.m. to 3 p.m.
A ó gbààwẹ̀ wá ní pẹ̀lú omi àdúrà lọ́wọ́ wa.
We shall be coming fasting with our prayer water.
Ọlọ́run ṣì ń gbọ́ àdúrà o.
God still answers prayers.
Ìwọ ni ẹ̀rí kàn.
You are the next
Ní ọ̀la ní agogo 10 sí 3, a ó pàdé ní wákàtí ìtúsílẹ̀ prayer camp fún 5 hours marathon prayer.
Tomorrow from 10 a.m. to 3 p.m. We shall all meet at wákàtí Fún àdúrà wákàtí 5.
Bákan náà, tó bá di ìrọ̀lẹ́ ní alẹ́ ní aago 8 alẹ́ sí 9,
Also in the evening from 8 to 9 p.m.
a ó pàdé wa lórí Dove Television.
You can join us on Dove Television.
Wákàtí ìtúsílẹ̀ on Dove Television.
Wákàtí Ìtúsílẹ̀ on Dove Television.
Lọ́sẹ̀ yìí bákan náà ni ìṣọ́ òru ọlọ́jọ́ 3 àwọn obìnrin
This week as well, we'll be holding the 3 days vigil of the women
ní Wednesday, Thursday, Friday.
on Wednesday, Thursday, and Friday.
Wednesday àti Thursday rẹ̀, orí afẹ́fẹ́ nìkan la ó ti ṣe.
Wednesday and Thursday will be done only online.
Tó bá wá di ọjọ́ Friday, it will be a physical meeting and online.
And on Friday, yóò jẹ́ ìpàdé ọlọ́kan-ò-jọ̀kan, yóò sì wà lórí afẹ́fẹ́.
Lórí lọ́jọ́ Friday, a ó pàdé nínú ìjọ wa ní dédé aago 11.
On Friday, we'll meet in the church. At exactly 11 All women.
Gbogbo àwọn obìnrin pátá, ẹ ó sì mú ìgò òróró kan bọ̀ tẹ́ bá ń bọ̀.
Come with a bottle of oil when coming.
Ẹ jẹ́ ká darapọ̀ nínú ìjọ wa ní Agége.
Let's join up in our church in Agege.
Ẹ jẹ́ àṣírí ọ̀fẹ́ lápapọ̀.
Share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ó sọ̀kalẹ̀, ó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
Grace of the Lord Jesus Christ, love of God, fellowship of the Holy Spirit, rest and abide with us now
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Pariwo fàyàyàyà.
Ah, yeah.